You can see that they can fit into that focus. So we are really pleased with what we have seen. Yes, the three E's are demonstrated here. And so after their training here, they can stand up and raise their head in any part of the world. Thank you very much.
Welcome each and every one of you to the Agric and Engineering Exhibition, holding today as part of the activities lined up for the 34th convocation ceremonies of Olabisi Onabanjo University. Please, a round of applause for Olabisi Onabanjo University. A kí yín káàbọ̀ gbogbo ẹ̀yin bàbá wa àti màmá wa sí orí ètò yìí, ètò tí a gbé kalẹ̀ láti fi ṣe àfihàn gbogbo àwọn èrè oko àti àwọn nǹkan tá a ṣe pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀ ní ọgbà ilé ẹ̀kọ́ Olabisi Onabanjo University. Inú wa dùn láti rí yín bí lénìí. A ṣàdúrà pé gbogbo àti àlọ àtàbọ̀ yín, Ọlọ́run á máa wà pẹ̀lú yín. A máa máa rí yín bá, tá a bá ti ń pè yín, ẹ máa jẹ́ wa lágbára Ọlọ́run. A ní láti ṣe àfihàn àwọn èèyàn tó jẹ́ jàǹkànjàǹkàn ní ibí báyìí. Ẹ jẹ́ kí n pe ara àwọn ọ̀gá tó gbé ètò yìí kalẹ̀. The Director, Directorate of General Nigerian Studies, Professor Oyebamiji Fafioye.
The Vice Chancellor, sir, ably represented by the Deputy Vice Chancellor Academics, the Deputy Vice Chancellor Academics, Deputy Vice Chancellor Admin, the Registrar, the Librarian, and Bursar. All the student body, greatest OUAT.
Great!
Greatest and the greatest OUAT.
Great!
Greatest Gbogbo.
Gbogbo!
Greatest Gbagba.
Gbagba!
Distinguished guests, ladies and gentlemen. The Vice Chancellor, sir, it gives me a great pleasure to address this important occasion of the university. As you are all familiar with the convocation ceremony of the 34th batches of the university, which will come up from Wednesday 29th to Friday 31st of January 2025. This occasion of agricultural shows, engineering exhibition is a pre-convocation event which has been packaged to bring every facet of agricultural unit together with their products, which includes the product of the university from Directorate of General Nigerian Studies General, Entrepreneurial Innovations, and College of Agricultural Science. The Vice Chancellor, sir, the Directorate of General Nigerian Studies has invited some notable agricultural firms, industries and artisans, traders, market men and women, etc., within and outside the state to showcase their products on this event. You are all welcome. Finally, sir, the Directorate is grateful for your uncommon excellent and pragmatic leadership, vision and support to take our university to greater level, which I believe God has approved. Vice Chancellor, sir, ladies and gentlemen, in conclusion, I want to say a big thank you to the Deputy Vice Chancellor Administration, Professor Oladipupo Olupomehin, for his unrelenting effort to make this gathering a reality. The Babaloja and Iyaloja General, Iyaloja Akile Ijebu General, all our invitees, organizers, and the staff of the College of Engineering and Agriculture and Directorate of General Nigerian Studies for their steadfastness in having this beautiful gathering. Thank you all for coming.
Ẹgbẹ́ ọlọ́jà, ẹgbẹ́ ọlọ́jà, bàbá wa tó bá wa sọ̀rọ̀ ní ìsìn, àwọn ni Professor Oyèbámijí Fáfióyè, Director General Nigerian Studies. Olabisi Onabanjo University wọ́n ń ṣe convocation, the 34th convocation, ní ó ti bẹ̀rẹ̀ láti àná títí wọ ọ̀sẹ̀ tó ń bọ̀. Wọ́n wá gbé ètò yìí kalẹ̀ láti ṣe àfihàn gbogbo àwọn èrè oko tí àwọn ọmọléèwé wa tí wọ́n gbìn àti àwọn iṣẹ́ tí wọ́n ṣe pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì àti engineering, gbogbo ètò tí wọ́n ṣe. Wọ́n tún wá fi ètò yìí lọ́lẹ̀ láti fi lè ṣe àfihàn gbogbo àwọn nǹkan tí àwọn ìyálọ́jà wa ní gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú tí wọ́n ń tà. Ṣe mọ̀ pé ẹ̀yin ìyálọ́jà, ẹ̀yin náà lẹ ń rán wa wá iléèwé, ẹ̀yin ni màmá wa, ẹ̀yin lẹ ń rán wa lọ síléèwé, ẹ̀yin lẹ ń ṣe ìtọ́jú wa. Gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe, ibi tẹ́ ti ń rówó, a ní ká wá ṣe àfihàn gbogbo àwọn nǹkan yẹn kí àwọn èèyàn wa lọ́tùn lósì kí wọ́n lè ṣe kí inú wọn lè dùn, kán lè patronize yín. Ní àìgbára wa ní àkókò, a fẹ́ kọjá sí ìpele tó kàn nínú ètò yìí, and that is the Vice Chancellor's address. The Vice Chancellor, ọ̀gá wa pátápátá, ọ̀gá àgbà ní ilé ẹ̀kọ́ yìí, tó ara àti ẹ̀mí. Ṣùgbọ́n ẹni tó ń ṣe aṣojú wọn ní ibí lẹ́nìí, àwọn ní igbákejì wọn. Àwọn ní igbákejì wọn.
The principal officers of the university, deans and provosts here present, the directors here present, our HODs here present, on behalf of the Vice Chancellor, Professor Ayodeji Johnson Olayinka Agboola, I welcome every one of us to this year Agricultural and Engineering Show. Mo kí gbogbo àwọn ìyálọ́jà wa, bàbá lọ́jà and ìyálọ́jà general, ìyálọ́jà Akilẹ̀ Ìjẹ̀bú general. Mo kí wa o àti gbogbo ẹgbẹ́ ọlọ́jà àtàjèrè o. I welcome everyone on behalf of the Vice Chancellor, who is unavoidably absent here now. This program is part of our convocation ceremony program every year. We are here to showcase our products from the College of Agric, Ayetoro, from our general studies, and then the engineering, College of Engineering. And also, just like the Director of General Studies has explained, our Iyalojas, they are always part of the program because of our belief in town and gown. And that is why we are here today. Ojú wa máa rọ́dún o. On behalf of the Vice Chancellor, Professor Ayodeji Agboola, I hereby declare this agricultural and engineering exhibition open. Thank you.
Ọ̀gá wa àgbà ní ilé ẹ̀kọ́ fásitì Olabisi Onabanjo, wọ́n ti sọ pé ká máa bá ètò yẹn lọ. The Vice Chancellor has declared this Agric and Engineering exhibition open, and the next thing to do, as lined up here, is a tour of the stands. This tour of the stands will be led by the Vice Chancellor. It's ably represented by the Deputy Vice Chancellor, Academic. Yeah.
Okay, from my right side, we are starting the tour of the stands. The Vice Chancellor will lead other principal officers and other functionaries of the university on a tour of the stand. Ẹ̀yin ọlọ́jà, ṣé ẹ ti gbáradì fún wa? Ṣé ẹ ti gbáradì fún wa? VC wa, wọ́n fẹ́ ṣe àyẹ̀wò gbogbo nǹkan tí ẹ gbé wá.
We really appreciate your contribution all the way from Ayetoro. Thank you very much. We appreciate you. Ẹ ṣé o. This is fresh vegetable o. Organic. Àbí ẹ jẹ́ ká rà o. And that is garri. Thank you very much.
We still have lafun over there too, ma.
Okay. So we want to really commend our colleagues from Ayetoro.
This is like semo.
But this is garri now.
There's garri, but level rice.
Okay, that we used to eat this.
Yes, ma'am.
Oh, that's a good one. Okay, and fresh eggs.
Fresh eggs.
Thank you very much.
This is less than 24 hours.
Yeah, that's a good one. Thank you very much. So,
Five five. Five five.
What about the garri?
This one is 4,000.
What of lafun, how much?
4,000.
4,000.
4,000. And very, very good. White.
Very white, ma.
Particularly for Odorless.
Ma, odorless, ma. Exactly.
Thank you very much. You are welcome. Ojú wa máa rọ́dún o. We appreciate that.
You can buy immediately, sir.
Yes, we can buy immediately.
Since she has
And yes, and do you have POS or we transfer?
Transfer.
Okay.
I will receive cash.
Ah, bọ́sà. Ah, ẹ̀wà olóyin àti ewé lélẹ̀. Ẹ̀wà. This is olóyin. Okay, thank you. Ẹ ṣeun wa o. You are welcome. Come and buy something. What is it? And we have semo. We have semo, Dean of Engineering. We have semo here and chin chin. Thank you very much. You're welcome. Àtàjèrè o. And we have rice. Yes.
85,000.
Ṣé epo pupa lélẹ̀? Èló ni?
65,000.
Ẹ bọ̀ tó yẹ kí smaller sizes wà, ṣùgbọ́n àwọn tí ò bá fẹ́ ra. Bẹ́ẹ̀ ni àwọn tó bá fẹ́ ṣènáwó ló máa lè lò. But kéékèèké bíi 5 litres.
Bí 1 litre.
Owó yẹn. 5 litres yẹn better. Ẹ ṣé o, ajé á wá o. Ẹ ṣeun wá o. Èwo làwọn eléyìí? Àgbo jẹ̀dí. Bọ́sà. Àgbo jẹ̀dí. Ọ̀gẹ̀dẹ̀ rèé o. Fresh.
A ṣe máa rà, a ṣe kọ́kọ́ tọ̀ ni.
Ṣẹja.
Tó bá ti rà kó gba Abẹ́òkúta lọ.
HOD finance, ẹ wá ra iṣu. Ẹ ti rà ń bí? Nígbà tẹ́ dé.
Ẹ gbọ́dọ̀ ra iṣu náà.
Iṣu rẹ̀, fresh fish wà o. Ó yá, ó yá, jẹ́ ká máa ra ọjà báyìí o, iṣu rèé o. Our Dean of Engineering and the HOD of Fine and Applied Arts. Thank you very much. We appreciate your contribution and your support all the time. Thank you very much. This is commendable.
Àwọn gbé padà o. They are not taking it back. Council members. Is that so?
Ẹyinjú.
That's great o. Ẹ pro-chancellor rèé.
Bẹ́ẹ̀ ni, Professor Aisho.
Pro-chancellor rèé. Màmá nìyẹn, màmá pátá. Ah ah. Who is this person? Okay. This is a good one. Please, ẹ bá wa kí wọn o, àtàwọn teacher wọn o. This is a lovely one. Well done, sir. All this also from Ibogun.
Ibogun. This is yarn painting. Uses a lady uses a rope to do all this. You enjoy it when it is very, very far away. And she can do everything. Yeah, tomato, watermelon, whatever. Dress.
He's committed to his work, so the student picked him and painted him. He's celebrating him in his own way.
That is it. Yeah. That's a good one. And this is our HOD, the man behind the whole thing. We appreciate you, sir. We celebrate you. Yeah.
Ṣé àwọn eléyìí náà ṣé fún dọ́tọ̀?
Our students, you can see the man who owns the name.
Bigger one is also
Excuse me. So, if one wants to do this, how much are you going to
The governor that established this school.
Very
So that is
No, let us know.
Oh,
That's the essence of coming.
Sir?
Sometimes you get to 250,000, 350,000.
To do this.
Yeah.
It's a lot of money.
A lot of money.
What do you call this one?
Well, this one is kind of a collage. You know, using a found object is a kind of recycling. What he cuts and now uses the color.
Beautiful painting.
All these things are just for
We are proud of our students and those who are teaching them. We are very proud of you all. This is a good one. Yeah, thank you. That's a good one. We are proud of our students. Yes. OOU, we are known for excellence. And this is actually how to showcase our commitment to excellence. Thank you very much. Fabricated by our students. Ah, please, yes, sir. We want more of this. Oh. It's a good one. Fabricated by our students. This is commendable. So we can do bigger one now.
Ìkànnì Owódé 92.1 FM bẹ̀rẹ̀ wá tá a ti ń kàn sí yẹn káàsán.
Yes.
It's even solar power. The battery can be charged by solar.
Akọ́lá Jímọ̀ tún ní akó Akó kó lè dá ilé
Solar panel. So when the battery runs down, the solar can charge it.
Àmọ́ wàhálà tó àyè pé yóò yẹ wá kò ní yẹ lẹ̀.
You are doing great jobs over there.
A ti mọ̀ pé tòní òjò tàná tàná òjò tòní òun ìkànnì Owódé
But want you now to really produce those that we can use in the university.
Kì í sì ṣèròyìn mọ́ wípé àwọn àlàálẹ̀ ètò fún ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde 34 ọdún ẹ̀ ti fásitì Ọlábísí Ọ̀nàbànjọ ti gbìnàyà látòjọ́ tàná.
Yes. And it's good you are showcasing but we now want more bigger ones that we can use in the university.
Ibi tí àwọn aláṣẹ apàṣẹ fásitì yìí tí wọ́n ti ṣe àpérò pẹ̀lú àwọn akọ̀ròyìn tó sì jẹ́ wípé gbogbo bí nǹkan ṣe rí, àwọn ìròyìn lóríṣiríṣi òun lẹ́yìn náà ti ń tẹ́tí gbọ́ nínú àwọn ìròyìn tá a ti mú wá sí ti gbọ̀yìn látòrí ìkànnì yìí.
Thank you very much. This is a good one from the Department of Electrical Electronics. This is beautiful. Thank you very much. Which one is that?
Testing
Ní báyìí,
determine the value of what he has done.
ibùdó àwọn aláṣẹ apàṣẹ fásitì
Being designed by one of our final year students.
Thank you very much.
níbẹ̀ ni ètò náà ti ń lọ lọ́wọ́.
This is great. We are proud of them all. This is a good one.
Tó bá ti jẹ́ pé ohun jíjẹ ni, ata ni, epo ni lóríṣiríṣi, aṣọ ní nǹkan kan ní àwọn
Thank you. Oh, you students are great. Yeah. This is beautiful.
That is that.
lóríṣiríṣi, gbogbo ẹ̀ òun ló ṣe bẹ́ẹ̀ tó wà sẹpẹ́
It's a weeder. It's a motorized.
ibi tí ètò ọ̀hún tó ti ń lọ lọ́wọ́.
Ó ṣe é lo àwọn kéékèèké àbí?
Self-propelled weeder.
No, it's can still be developed to do the
And this is self-propelled.
Self-propelled.
You don't need
Ọ̀yá, ẹ ṣáná sí kó dùn, ẹ ṣáná sí.
Tó bá jẹ́ pé solar searchlight lẹ́yìn ààrẹ yẹ pé bẹ́ẹ̀ wá ń gbọ́ pé mi débẹ̀ ó ń blé gangan.
Ẹ bẹ́ẹ̀ bá ti débi tí kinní ọ̀hún ti ń lọ lọ́wọ́, ẹ máa rí lórí ètò ẹ̀kọ́. Ọ̀jọ̀gbọ́n Ọlátúndé Ọdẹ́rìndé, àwọn ni wọ́n lọ káàkiri tí wọ́n ń sọ ẹ̀rẹ́ ń bẹ̀ ní tí gbogbo àwọn tí wọ́n ti pàṣẹ ọjà wọn. Ẹgbẹ́ tó bóun náà ló ṣáájú ń bá wo ṣáájú ń lọ bá wo. Tó sì jẹ́ pé tẹ̀rín tọ̀yàyà òun ni òǹkálùkù fẹ́ ní wípé tọ̀ nǹkan ń lọ bí nǹkan gbogbo ẹ̀ sì ń ṣe bẹ́ẹ̀ ń ṣe mọ́nà.
It's a cowpea dehuller. It's remove the hull after put all the pin.
Àmì gbé tó ti ní ọjà sí o bí gbogbo ẹ̀ bá ṣe.
Your money into the university.
Yes. It can be mass produced and bigger ones, better ones can And
Yeah.
Gbogbo àwọn nǹkan tí wọ́n ń tà níbi tó ti ń ṣe àfihàn àwọn nǹkan oríṣiríṣi yìí níbi ìpàtẹ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí.
even this one can also be modified. Because they have different chamber here to the hall, and you collected the whole one, and then you pass it through the one that we grind eventually, and then it comes out now.
Lẹ́gbẹ̀ẹ́ owó ni ní owó tó rọjú ni.
Computer engineering.
Ó máa lò kẹja, ó máa smoke ẹja, ẹja ní ẹran ní ìgbín ní.
Okay.
This is computer engineering. This is the intelligent traffic light control system. But it's not like normal one that we have. Yeah, this one we look at where there is too much of traffic and to give way. And then when there is emergency coming, being a police or an ambulance, we stop other people coming and to give way to that particular emergency car.
This is great.
And then this one now is for blind and it's programmed with our indigenous languages, Yoruba, Hausa, Igbo. What you need to do just to put this earphone, put it in your ear like this. Put it on. So once you put it on, once you reach an obstacle, it will tell you in Yoruba, níwọ̀n bàtà ẹsẹ̀ mẹ́ta, sún sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún kó máa lọ. Níwọ̀n bàtà ẹsẹ̀ méjì, sún sẹ́gbẹ̀ẹ́ òsì kó máa lọ. And then bring that one too. This one is an indoor for blind people as well.
And this also indoor for blind people. Just there's a sensor to know if someone is at the front. To tell the blind man, okay, there's someone at the front, so it's going to turn. If you put the hand on another place, it will sense that place. The sensor, it will sense people are moving before it move forward.
And this is a smart door lock system. A smart door lock using a probe.
A smart door
Yeah, using a password to have access to this. And then we are trying to modify this one to use face recognition and thumbprint. Peradventure, if you forget your password, you can use your what? Your face and your fingerprint. So you cannot forget your fingerprint and you cannot forget your face. And this one we have here is an automation as well, programmed with our indigenous languages. You can speak Hausa, Yoruba. You can just hold your phone. There's an app for this, and that app understands our indigenous language, Yoruba, Hausa, Igbo. Just tell your home appliances, iná yàrá alákọ̀ọ́kọ́ tàn, ó máa tàn. Iná yàrá ìdáná tàn, ó máa tàn.
Tàn, ó máa tàn.
If it's an Hausa, talk to an Hausa. Yes, Kachi, Kunle, it will answer you.
But can our students produce this on their own?
Yeah, it's our student project. We do it together in the lab.
They are student project. They are student projects.
Ma, look at this one. This is our semester project. Just did this one this semester for lab project now.
for 300 level students.
But this one is an IoT device. I can stay here and change any of these tests here, any of these tests. So I don't need to be here. I can be in Lagos, be in UK, be in Canada, and control this.
And control this.
Yes, because the microcontroller inside this thing is an IoT device embedded with Wi-Fi.
That's commendable. Well done.
This is for security surveillance. A robotic security surveillance. What this thing does is just that it will go around, when you see an obstacle, to give it. But it will capture anybody around, any object around, and a 30-second video, and we send it to the Telegram. So if you lost any of the data here, you don't even need to panic. Just go to your Telegram, download back your data.
You don't
Yes, ma'am. And then this one is for physiological devices.
Medical
You can measure your height, your pulse.
I measure height.
Yes, you can stand on it.
and weights.
You can measure this.
Ah, ibi náà ní ṣé ká fún bàtà.
But it has an app to check the measurement.
Yeah.
It has an app.
No.
Sorry, sir. Sorry, sir. You are standing at
Standing height. Change.
Okay.
the centimeter of your stand is measuring it.
Look at it.
Wait.
Show them on the app. Show them on the app. You have the app.
Ṣé weight ni?
Your weight will be shown on the app.
Yes.
What's the weight there?
Your weight.
What's the weight?
Change, Tony. Change. Press that button.
Standing height. Yes.
It's time
Okay, it's time. 30.
Hold it, sir. Hold this. This is temperature.
No.
Hold it.
5,
What is the pulse?
This is Nigerian currency.
Nigerian currency
that we are no more using. So we went to Central Bank, bought them to now get a form out of it. So we are trying to preserve this because if you keep it in your pocket or somewhere, you may end up forget. So we have the receipts for buying it. So we are not printing it. So they sell it to anybody who is interested. So we find a way of recycling almost everything. These are the things we find around. So unfortunately, we don't live here. All the junks, we will have packed them to our studio. We are able to form fish out of that and so many out of Yeah, we recycle them and we make something.
out of the waste, in the environment.
Waste to wealth.
Waste to wealth.
Yeah.
These are some of the
This is commendable.
So we teach the students how to go about
and turn waste to wealth.
So when they graduate, they don't need to complain that they don't have the materials. All they need is electricity to weld those things together.
This is commendable. Thank you, sir. Thank you. Ẹgbẹ́ ọlọ́jà. Ẹgbẹ́ ọlọ́jà. Àtàjèrè. Ẹgbẹ́ ọlọ́jà. Ẹgbẹ́ ọlọ́jà. Ó ṣe. Last year, ọdún yẹn tún ti wá sí a máa jọ ṣọ̀pọ̀ ọdún pẹ̀lú ayọ̀ nínú àlàáfíà pípé. We really appreciate you. I appreciate the support every time. You are always there for us. We appreciate you. Ẹ ṣeun gan. Àtàjèrè o. Ẹ ṣe ó yá ẹ máa àwọn ọkùnrin dà. Ṣáwá àwọn ọkùnrin mi rò wọ́n máa ń.
Rẹ́gísà wọ́n pè yín o. Rẹ́gísà wọ́n pè.
Ó yá wá rà o. Here is my boss. Èló wá lóyún? 5,000. Oyin ògidì lè lọ. And I this, I know high quality. This is a good one. Thank you.
Akọ̀ròyìn wa
How much is
Olúwafẹ́mi Akin Adébóyè, òun náà ti wà á ṣetán láti jábọ̀ bí ohun gbogbo bó ti ń lọ.
Hello, this is highly impressive. Good quality. This is a very good one.
Student of Olabisi
Yes, we are proud of our students. This is a good one, sir. Okay, oh yeah, gbọ́dọ̀ ra rẹ́ẹ̀kì àti bọ́sà.
Ṣé lè máa bá mi?
Wọ́n ṣe sáńdà. Dr. Lami. Dr. Lami ẹ̀ ṣe sáńdà.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá ọlọ́jà, ìyálọ́jà, babalájé tó wà ní ìkàlẹ̀. A dúpẹ́ fún gbogbo nǹkan ribiribi tẹ́ ẹ kó wá síbí lẹ́nu. We are most grateful, we are happy to have each and every one of you around. We are rounding this program up with a closing remark by the Deputy Vice Chancellor Administration, Professor Oladipo Olubumehin. We have another program shortly after this, after the closing remarks by the DVC admin.
Thank you very much. The Vice Chancellor, sir, ably represented by the Deputy Vice Chancellor Academic, Other principal officers here, provosts and deans, distinguished colleagues. I want, on behalf of the Academic Ceremonies Committee, to thank all of us who have created time to visit the various stands, and particularly those who took a step further to buy some things. We appreciate what have been displayed, especially those ones that were fabricated or done by our students. And I'm sure that the VC will agree with me when I said that the Directorate of Corporate Affairs should capture these things and put it in our next newsletter, so that people outside here will see what the university is doing, especially our students. So once again, we want to thank the Iyalojas, the Babalojas, and the market men and women who are here. We want to appreciate you. And on behalf of the VC, once again, I thank all of us. Thank you very much. Yeah.
Closing with national anthem. National anthem. Thank you very much. We proceed to the University Mosque for the next program, which is special Jumat service. Thank you very much.